A kú ojúmọ́, a dẹ̀ kú ayẹyẹ ọjọ́ àwọn ògo wẹrẹ. Happy Children's Day. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Bàtà tó bá dára máa rà fọ́mọ mi. Tí n bá lógún ẹrú, kí n yá wọ̀fà 30. Tí n bá lógún ẹrú sẹ́, kí n yá wọ̀fà 30. Ọjọ́ tí n bá kú o, ọmọ làdèlé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dè mí nítorí ọmọ laṣọ láyé, ọmọ laṣọ. Ọmọ laṣọ láyé, ọmọ laṣọ. Nítorí ọmọ laṣọ láyé, ọmọ laṣọ. Ọmọ laṣọ láyé, ọmọ laṣọ. Once again, Happy Children's Day. A kú ayẹyẹ ọjọ́ àwọn ògo wẹrẹ, àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa. Èyí ni á mú mi rán àwọn òbí létí, àwa tí a jẹ́ òbí, wípé iṣẹ́ ni Elédùmarè gbé lé wa lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ tó fi fún wa. Kì í ṣe ẹnu lásán la fi ń jẹ́ òbí. A gbọ́dọ̀ jẹ́ òbí nínú ìṣe àti ìwà wa nítorí pé àwa ni dígí tí àwọn ọmọ wa ń wò fi ṣe àwòkọ́ṣe ayé wọn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ọmọ máa ń sábà yàtọ̀ sí bí àwọn òbí ẹ̀ bá ṣe jẹ́. Àwa ni dígí tí àwọn ọmọ wa ń rí. Torí ẹ̀ ló ṣe ṣe pàtàkì fún wa láti máa kọ́ àwọn ọmọ wa ní n tó tọ́ àti n tó yẹ láti ṣe. Torí tí a bá kọ́ àwọn ọmọ yìí ní n tó tọ́ àti tó yẹ, tí wọ́n bá dé àwùjọ, tí wọ́n bá ń bá wọn wí lásán nítorí pé wọ́n hùwà tí ó kù díẹ̀ káàtó, ìyà lásán ni wọ́n fi ń jẹ àwọn ọmọ. Ẹ̀tọ́ wa ni gẹ́gẹ́ bí òbí láti kọ́ wọn láti inú ilé kí wọ́n tó dé ìta so that they will be a reflection of who we are and the things we teach them. Ẹ jẹ́ ká mú un ní ọ̀kúnkúndùn, ká dẹ̀ máa rántí wípé kékeré la ti ń pẹ̀ka ìrókò nítorí pé tó bá dàgbà tán, apá ò ní ká. Àwọn Yorùbá tún máa sọ wípé láti kékeré ni ìmàle ti ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Ẹ̀tọ́ wa ni láti máa hùwà tó tọ́ àti tó yẹ lójú àwọn ọmọ wa. Àti nígbà tí wọn ò bá sí ńbẹ̀, kí wọ́n lè máa bá gba ẹ̀rí wa jẹ́. Àti pàápàá táwọn náà bá ti dé ààyè ara wọn, tí wọ́n ti wà láàyè ara wọn, tí wọ́n ń hùwà bó ṣe tọ́ àti bó ṣe yẹ tá a lè gbẹ̀rí tiwọn náà jẹ́, àwa náà á nísinmi. Àti pàápàá tá ò bá sí mọ́, táwọn ọmọ yìí tó jẹ́ àwọn ni wọ́n wọlé dè wá, kí wọ́n bá lè wọlé dè wá lọ́nà tó tọ́ àti tó yẹ. Lójú ayé wa, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fi àwọn ọmọ tá a bí, kí wọ́n fi wọ́n bú wa. Iṣẹ́ ó wà lọ́wọ́ àwa òbí láti kọ́ àwọn ọmọ wa ní ohun tó tọ́ àti tó yẹ. Happy Children's Day, ẹ̀yin ọmọ wa. Have you subscribed to my social media handles, Beyond Culture with Bola Akin? If not, kindly subscribe to my YouTube channel, my Facebook, and my Instagram handle for more. Ó dìgbà kan náà.